Olórin kan ló sọ nú ọ̀rọ̀ ẹ̀. Ẹ pé bó olórin ṣe sọ, olórin tí wọ́n pè ní Saheed Òṣùpá ló sọ. Ó ní kì í ṣe pé a ṣì ìlú yà, a sì ṣe ayé wá, ṣùgbọ́n olórí la ṣìyàn, olórí la ṣìyàn lóòótọ́ àti lóòdù. Mo gbà bẹ́ẹ̀. Bí àbá ṣe olórí yàn ni, ohun tó ń ṣẹlẹ̀ kò ní máa ṣẹlẹ̀ kí àwọn olórí wa sì máa pariwo ẹ dìbò, ẹ dìbò, ẹ dìbò. Nípínlẹ̀ Èkìtì, láti bí oṣù bíi mẹ́ bàbá ń wò báyìí, yóò ti máa tó bí oṣù bíi 2 sí 3. Wọ́n wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n kó àwọn tó wá ṣe ìjọsìn ṣọ́ọ̀ṣì, wọ́n kó àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 2 ń bẹ ẹnu wọn. Wọ́n pa ẹni tó wá ṣe ìsọjí, ó wà ń bẹ̀ ní ìlú Ẹ̀dá Oníyọ̀ nípínlẹ̀ Èkìtì. Síbẹ̀ gómìnà àti àwọn tó fẹ́ díje fúnpò, wọ́n ṣe campaign yóò tẹ̀ kàn wọ́n, bó bá wù wọ́n kọ́kọ́ gbogbo Èkìtì lọ. Àwọn ará bí ṣèbí kò dùn yín ni wọ́n bá gba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ nítòsí Ògbómọ̀ṣọ́, wọ́n bá tún lọ kó àwọn ọmọ bíi 50, wọ́n bẹnu yàbá, wọ́n ń nà wọ́n bẹ́ni máa kú. Kódà wọ́n tún sọ pé inú òní wọ́n sá wọn sí, àtòjò àtòòrùn ló ń pa wọ́n. Àwọn ìjọba sì gbà bẹ́ẹ̀, wọ́n ń campaign 2027. Àwọn kábíyèsí wa dákẹ́ sára, wọ́n ń jà lórí ipò àgbà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò kàn wọ́n. Olórí orílẹ̀-èdè orí nǹkan ṣe sí i. Arákùnrin kan sọ̀rọ̀ lẹ́jọ́ mẹ́ta, VDM, ẹ má bínú, àwíṣẹ́ sẹ́nà ìgbàjẹ́ gẹ́gẹ́ bí ọkọ̀ tó èmi jẹ́ àwíṣẹ́ tàgẹ́rẹ́ yìí kankan fọ́pọ̀ ìpèdè ojú òpó dígí Oòduà lẹ́wà yìí. Ẹ bá mi share, ẹ like, ẹ follow, ẹ comment. Ọ̀rọ̀ ló ká mi lára, ọ̀rọ̀ káyà abala olóhùn ìyá ọ̀bọ, ọ̀rọ̀ tó ká mi lára jẹ́ mi ò jẹ́ ilé dákọ̀ níbẹ̀rẹ̀. Arákùnrin kan wá ń bẹ, ó sọ̀rọ̀ láìpẹ́ yìí, wọn ló leak audio present. Wọ́n wádìí ibi tí VDM wà, ṣùgbọ́n wọn wádìí àwọn tó kó jí ọmọ kó ọmọ bíi 50, ọmọ ọdún 7 ń bẹnu wọn, ọmọ ọdún 3 ń bẹnu wọn. Ẹ wo ti Èkìtì náà, ẹ rí wọn. Ìyá ọlọ́mọ ń sunkún, abiyamọ ń sunkún, adẹ̀ ń ṣe Children's Day. Orí burúkú Children's Day láṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú wa ń dùn, à ń yọ̀, ayọ̀ ìbànújẹ́ là ń yọ̀. Ẹ̀yin NLC, NUT, gbogbo ẹ̀ tọ́pẹ́ máa ń jà fẹ́tọ̀ àwọn èèyàn gbà kẹrẹ́ ẹ̀ sí mọ́. Kò sí ẹ̀ǹkan tá pẹ̀lú NLC mọ tí ayé ìgbà tí òṣó mọ rẹ̀ tí òun náà tó pọ̀ ń ṣe NLC ẹ̀ ṣé ṣàmà la fẹ́ pàbẹ president mọ́ tí pé àjọ nígbà kan wá sí ìpínlẹ̀ Oǹdó, àjọ yíde gbogbo ìlú rẹ̀ tó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn, kò sí mọ́. Bàbá Fẹ́mi Fálànà bó rẹwà ẹ̀ náà ti gba ẹ̀gún jẹ ní ajàfẹ́tọ̀ọ́ ẹnìkankan ò sí mọ́. Ṣòwòrẹ́ tó ń gbìyànjú ẹ̀ tó ń sinmi, VDM tó ń kẹ́ ń pariwo sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí rédíò mọ́. Ẹnu ọjọ́ 3 làwọn ẹsẹ̀ tún kilẹ̀ mọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́mà. Èyí tá à ń sọ ẹ̀ náà mẹ́rin tí ó já sí pé wọ́n bọ̀ wá mú wa ni. A gbúdọ̀ sọ̀rọ̀ mọ́. Gbogbo ọ̀rọ̀ tá a gbúdọ̀ sọ báyìí ojú pé ẹ dìbò, ẹ dìbò, ẹ dìbò. Nípínlẹ̀ Èkìtì, bàbá ìsọ̀tẹ́ bújọba báyìí àtìmọ́lé ni láìsí ìjọba ológun. Ṣé àwọn máa bẹ̀bẹ̀ pé kí lórí bí wọ́n dé dúró ti ń sún àwa o, nígbà téèyàn lágbára ọba lè ṣe é? Láti sọ pé bó ti wù kí ìjọba ológun ó dáa tó, alágbára tó burú sì dáa jù lọ. Ìjọba àwa ara wa fún ara wa tá fi ń gbọ́ tara, ṣùgbọ́n àfi ní ara nísìnyí. Ọmọ Tinubu ń pariwo Ṣèyí, ó ní àwọn mú VDM, ṣùgbọ́n ẹ̀dá tó kó yàn ọmọ 50. Yorùbá ní ọmọ ẹni kú ó dáa ju ọmọ ẹni sọnù lọ. Èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn tó pé wọ́n kó lẹ́kìtì láti bí oṣù bíi 2 pé wọ́n ti rí wọn gbà. Bó bá ṣe ẹ̀yin náà ń kọ́, ẹ̀yin ìjọba, ẹ fi rọra yín wò ó, ẹ fi rọra yín wò ó. Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn jẹ́ nísìnyí mọ́wọ́ ẹ̀dẹ̀ lé nísìnyí o. Kì í ṣe pé ó òun tó dé dúró, àwọn ọmọ tán kó lọ, kò sẹ́ni tó lè gbà tí ò ní mọ̀ pé ó kàn òun o. Bọ́mọ èèyàn bá kó àmọ̀ pé ó kó lọ́mọ tí wọ́n kó lọ wọ̀nyí, èyí kì í ṣe ewúrẹ́ náà kó lọ, èèyàn ní. Kí ló dé ẹ̀yin ìjọba wa? Wọn láwọn ọmọ ìwọ́n nínú òun náà kó wọn sí. Ẹ jágbọ́ lẹ́nu àwọn tọ́pọ̀ ọ̀rọ̀ kan, tíṣà tó pé jẹ́ kan náà, tíṣà tó pé wọ́n ń bẹ lọ́wọ́ ìgbèkùn àwọn ajínigbé. Kádẹ́ gbọ́rọ̀ náà lẹ́nu àwọn tó pé wọ́n wá sórí ètò ọmọ ẹ̀dẹ̀ mọ́. Kí ọmọ ẹ̀dẹ̀ máa ṣe o, bí ẹ tẹ̀ gba irú àwọn ilé lálejò. Ẹ ń gbìyànjú o, àwọn náà ń gbìyànjú tiwa, ṣùgbọ́n ìyànjú oníkálukú níbi tó dé mọ́ ọlọ́kọ̀. Ẹ jágbọ́ lẹ́nu wọn, mò ń bọ̀.
Ọlọ́run la fi bẹ̀ yín, ẹ dákun, ẹ ṣàánú wa. Eléyìí ti pọ̀ jù, ẹ dákun, nínú òjò, nínú ẹ̀rùn, ẹ dákun, ẹ ṣàánú fún wa. Àtọmọ kékeré àtàgbàlagbà, ibì kan náà la wà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa.
Òní ló ti pé ọjọ́ 13 tá a ti lọ. Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n tú wa sílẹ̀. A fẹ́ kẹ́ ẹ bá wọn jà rárá rárá. Ẹ dákun, ẹ má bá wọn jà, ẹ ṣàánú wa. Tí wọ́n á béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ fi fún wọn. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ni. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́.
We are pleading on to our governor, Engineer Seyi Abiodun Makinde, please help us negotiate with these people. Whatever they want, please give unto them. Please help us save our life. Please, we are all here, all we the teachers and the children. Please, we need your help.
Ìwé ìròyìn Díngí Oòduà, ìwògbè ọmọ Odùduwà.
Orúkọ mi ni Àjàyí Bọ́sẹ̀dé.
Láti ìlú wo mà?
Ní ìlú Ẹ̀dá Oníyọ̀.
Ẹ̀dá Oníyọ̀.
Bẹ́ẹ̀.
Kí ló ń tó ṣẹlẹ̀ mà?
Àwọn akànwà nínú ṣọ́ọ̀ṣì bá ṣe ń ṣe prógámù lọ, bí ó kàn tó 7 kọjá ní ọjọ́ yẹn, a ti ń múra àti kílòsì náà pé ká ṣe oore ọ̀fẹ́. Bí ìbọn ṣe dún nìyẹn, ó dún bí ìgbà kan bá sọ pé bọ́ọ̀bù ló dún. Ha, ẹ̀rù bá ba gbogbo wa. Àwọn tó sá sígbó sá sígbó, àwọn tí ó lè sá lọ mọ́ wọn lè sá lọ. Èmi náà sá ni, mo sá tó jẹ́ pé ẹ̀mí mi fẹ́ bọ́. Ọmọ mẹ́ta ni mo dẹ̀ kó wá ṣọ́ọ̀ṣì. Mo wá ń parúkọ ọmọ mẹ́ta mà ni mo kó wá ṣọ́ọ̀ṣì, ọmọ mẹ́ta mà ni mo kó wá ṣọ́ọ̀ṣì, mi mà rẹ́ ní kankan, mi mà rẹ́ ní kankan. Mo ṣáà sá sígbó, ìbọn yẹn ṣáà ń dún. Ibi tá a sá sí gan, ìbọn ń dún bẹ́ẹ̀, ìbọn ṣáà ń dún ní ọ̀nà kọ̀nà ni ìbọn yẹn ṣe tó ti ń dún. Ìgbà tí ó ṣàyá tí a rí pé wọ́n ti kó àwọn èèyàn wa lọ, wọ́n ti kó àwọn tán mú tán tí wọ́n ká mọ́, wọ́n ti kó wọn lọ. Àwọn tó lè sá, wọ́n ti sá àwọn yẹn àti ẹ̀gbọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà ní kwaya tó jẹ́ pé ibẹ̀ ganan gbà wọlé tí wọ́n lè ríbi sá sí. Pásítọ̀ wa, torí CAC number 2 làwa wà, headquarter wa gangan gan, bàbá alábòójútó wa, ìyàwó ẹ̀ náà wá sínú prógámù yẹn. Onísọjí tá gbà, ọmọ Ọ̀ṣun State ni, Ọ̀ṣun ló ti wá, orígbó méje lọ́ṣun ló ti wá. Wọ́n pa bàbá onísọjí yẹn, wọ́n pa bàbá yẹn dànù sínú ṣọ́ọ̀ṣì yẹn lọ́jọ́ yẹn. Ìyàwó bàbá alábòójútó wa tó wá bá wa ṣe ìsọjí àti ìyàwó pásítọ̀ tiwa gangan gan tó jẹ́ CAC number 2 yẹn, gbogbo wọn náà kidnap lọ. Ọmọ mi gan wà nú wọn, ọmọ yẹn ti lọ síbi ọmọ ọdún 17 báyìí tó wà nú wọn. Láti gbà yẹn báyìí, odidi èèyàn 15 ló wà nú gbọ́mbẹ́. Ìyá kan pẹ̀lú ọmọ mẹ́ta, ọmọ ọdún 2 ó wà níbẹ̀, ọmọ ọdún 8, ọmọ ọdún 12, màmá arúgbó kan wà níbẹ̀, ìyàwó pásítọ̀ wa méjèèjì, gbogbo wọn ló wà níbẹ̀. Àti ẹ̀ ń bẹ ìjọba kan tí ẹ̀ ṣàánú wa. Nǹkan tí ìgbà tán béèrè owó, wọ́n ní ká lọ wá 1 billion wá. Abẹ̀ wọ́n bẹ́ẹ̀ wọ́n kápó láti fẹ́ rí 1 billion. Wọ́n ti ẹ̀ta gbogbo ìlú wa bó láti fẹ́ rí. Ìgbà tó ṣàpẹ̀tọ́ àti ń bẹ̀ wọ́n tán bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, aṣáàbẹ̀ títí títí tí àtàwọn ọmọ wa tó wà nírìn àjò, wọ́n ṣà ń sọ pé kán send account ìlú sí wọn. Aṣáṣe ṣe ṣe àwa tí ọ̀rọ̀ kàn náà, wọ́n ní ká lọ wá bíi 500,000. Àwa tí a dẹ̀ ní kọ́bọ̀ sílé, aṣá lọ ń ya owó. Ẹni tó lọ yá nápò yá nápò bẹ́ẹ̀ nápò tá yá náà máa san náà ni pé kán tiẹ̀ lè fi gba àwọn èèyàn wa jáde. Àwọn tó gbé owó yẹn lọ nígbà tá a bẹ̀ wọ́n títí tí wọ́n ní ká wá 10.5 million wá pẹ̀lú báàgì rice 2, àwọn super glue, wọ́n ní tramadol, wọ́n ní wọ́n mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ká lọ ra super glue, wọ́n rọ gba Maggi, kò sí kan tí wọ́n gbà, jerrycan 30 litre petrol, gbogbo nǹkan tó ń kó lọ ló ń gbà lọ́wọ́ wa. Wọ́n dẹ̀ ní a máa rí àwọn èèyàn wa, wọn ti ẹ̀jẹ̀ kan rí wọn. Ẹ̀yìn ìgbà yẹn ló tún pè pé ẹjọ́ àti ẹ̀jẹ̀ ká gbọ́ wọn. Wọ́n ní ká máa ti ra káàdì, káàdì tá a ti tún rà lẹ́yìn ìgbà tó ti gbé nǹkan lọ báyìí, kì í ṣọ̀rọ̀ káàdì tó ti lọ síbi 20,000. Àgbúrò àwọn èèyàn wa àti ẹ̀mọ̀ bọ́ ṣe wà, torí ẹ̀ ló lọ ṣe wá sí bí káwọn ìjọba kan má dá wa dá bùkátà wa. Ẹni ló gbé 31 days tó ti wà níbi tó kọ́ wọn sí, ọ̀rẹ́ ní kankan nínú wọn. Àwọn pásítọ̀ yìí, iṣẹ́ ìránṣẹ́ ló mú wọn mọ ìlú wa, ká má tiẹ̀ lórúkọ burúkú. Ìyàwó àwọn pásítọ̀ méjèèjì ló wà bẹ́ẹ̀, àwọn ọmọ wa wà bẹ́ẹ̀, ọmọ mi wà bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè sùn, kò sẹ́ni tó lè wò. Àwọn táwọn alẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ ti fi ilé sílẹ̀, ó ti sá lọ, a lè dúró lé mọ́gàn. Ẹjọ́ ò lọ ṣe wá pé kí wọ́n ti ràn wá lọ́wọ́, kó má dá wa dá bùkátà wa ní ẹ̀dá tó ṣàánú wa, kó jẹ́ káwọn èèyàn wa ìjáde, kó ṣàánú wa, tó tiẹ̀ gbà wá. Kò sẹ́ni tá a ní kó gbà wá, kó ṣàánú wa. Kò síbi tí a ti wọ́n tún bẹ̀rẹ̀ fún bí 50 Million kò síbi tí a ti lè rí eléyìí tá a gbé lọ gà àti sàn níbi tí a ti lọ já tó tiẹ̀ ṣàánú wa, kó ràn wá lọ́wọ́ kí àwọn ènìyàn wà ilé ìjáde, kó ṣàánú wa, kó má jẹ́ kó kú síbẹ̀. Odidi ènìyàn 15 láti 31 years, wọ́n dẹ̀ ń wò wá, kó tiẹ̀ ṣàánú wa, kó ṣàánú wa náà, kó gbà wá. Àánú náà la bẹ̀rẹ̀ fún, kó ṣàánú wa, kó ṣàánú wa.
Madam, ọmọ yín tẹ́ ẹ ló wà ń bẹ, ọmọ ọdún mélòó?
Ó ti ń lọ sí 17 years báyìí.
Ọmọ mẹ́ta lẹ́lẹ́ kó lọ ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni, àwọn méjì náà sáwọ gbọ́mọ padà rí àwọn méjì.
Ọmọ yín wà ń bẹ̀?
Ọmọ mi wà ń bẹ̀, daddy, ọmọ mi wà ń bẹ̀, ọmọ mi wà ń bẹ̀. Ìyá àgbà tó wà ń bẹ̀ náà, ìyá mi náà ní.
Ẹ wà ní ṣọ́ọ̀ṣì lọ́jọ́ náà?
Mo wà ní ṣọ́ọ̀ṣì sá, àtẹ̀mí ló wà ní ṣọ́ọ̀ṣì. Èmi ní ìyá ìjọbẹ̀, ìyá ìjọbẹ̀ ní mí.
Ẹ̀yin ni ìyá àjọ ọbẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìyá ìjọ number 2 ní mí.
Kí ló kọ ṣọ́ọ̀ṣì yẹn?
CAC number 2 ní.
Ládùúgbò wo ló wà?
Ó wà ní orí ọ̀nà orí òkè àmì, ọ̀nà orí òkè àmì náà ń pè bẹ̀. CAC òkè òmìnira, CAC number 2, ẹ̀dá oníyọ̀ ó ní.
Ǹjẹ́ ìjọba ti ránṣẹ́ wá bá yín láti ìgbà náà wá sílẹ̀?
Ààrẹ ní kankan, ààrẹ ní kankan náà la ṣe ní ká gbà wá, ká ṣàánú wa, ká ṣàánú wa, ká gbà wá.
Ẹ dìde. Ẹ jẹ́ kí n bẹ́ lòmí sọ̀rọ̀.
Ṣàánú wa.
Ẹ bá ń yọ kíní yẹn létí wọn, ẹ má sunkún mọ́.
Ẹ má jẹ́ kó kú Ẹ ṣàánú wa.
Ọlọ́run ó gbà ògo.
Òun lẹ́gbọ́n ṣé bá ṣe máa ṣe náà rèé tápá ṣèjọba tiwantiwa, ìjọba àwa ara wa fún ara wa, tá a fi ń dọ́pá fi ń nira lára. Wọ́n ní ìjọba wa fi ń nira lára ni àtúwà gbédé bs yìí nǹkan ló wá burú jù bẹ́ẹ̀. Bí ẹlẹ́ bá sọ̀rọ̀ ní Kírísítẹ́nì ni, bí tọ́ sọ̀rọ̀ ní mùsùlùmí ni, bí tọ́ sọ̀rọ̀ ní ẹlẹ́sìn àbáláyé ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn tí ààrẹ nìkan ló di tíṣà, wọ́n pa òde ti tíṣà. Ọjọ́ kejì, àwọn NUT, Nigeria Union of Teacher, wọ́n bínú, wọn ìjà kan daṣẹ́lẹ̀. Ẹ̀sìn gbọ́n campaign kiri, kódà nípínlẹ̀ lọ sọ pé ẹ support gómìnà nígbà tí àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 2, ẹ wo bọ́ ọmọ owó ìyàtọ̀ ọmọ ọdún 2 ó jẹnu gbóbi tó bá wà. Ṣé èmi gan-an ò tinú kú? Ẹ tẹ́ ẹ jẹ́ àjàfẹ́tọ̀ọ́ tẹ́pẹ́ ń bẹ́ Nàìjíríà yìí, ẹ àjàfẹ́tọ̀ọ́ o, ẹ tẹ́ sì ń bẹ́ẹ̀ púpọ̀ agbára bí NSC àtàwọn yòókù. Ọlọ́run dà fún ike máa ṣe ń ṣeré o. Àwọn bàbá wọn lọ́jọ́ wọn ànágbà tá ṣe ń ṣe NSC tá a ṣe mọ̀, mo gbàgbé bàbá yẹn gbà, bàbá yẹn máa ń kálòlò báyìí nípínlẹ̀ Ondo. Bàbá yẹn máa ń ṣe bí ẹpọ́n ń jagun ni. Àwọn kan báyìí tó pé dípò kan jà fẹ́ tọ́ báyìí, àwọn tó lọ gbà kòtì ni, wọ́n tó lọ gbà kòtì ni. Wọ́n fẹ́ di member of assembly, pàápàá ti jẹ tán, fẹ́ jẹ tán NSC àti kílẹ̀ pé kéyì tẹ́lẹ̀ ń ṣe NUJ àbí NJC. Ah, ìkànnì bá a ṣe ń sọ báyìí, ó lè dọ̀ ẹ̀kan dẹ̀ tọ́ọ̀gì mọ́ wa, wọ́n lè ní kán lọ lù wá tó wọ́n mú jági. Àmọ́ ìpínlẹ̀ ibi táwọn àmọ́ pa àkóòrò orílẹ̀-èdè Nàìjíríà tiwa, wọ́n lè ṣe kẹ́lẹ́ lù ẹ pé kẹ́lẹ́ fẹ́ gbéṣẹ́ fún ẹ fọ́gi mọ́ lórí ẹ pa bàbá sì kú lọ́la. Ẹ ti gbọ́ o, ọ̀dọ̀wọ́ ẹ̀yìn èèyàn, bàbá sì kú náà pé àmọ́ àákú náà tẹ́lẹ̀ ni, bọ́ ọpẹ́ láyé, bọ́ ọpẹ́ láyé, ọ̀kú ni. Ṣùgbọ́n a sọ pé ìjọ dà bẹ́ẹ̀, wọ́n kó àwọn ọmọ tó lé ní 50 bí 50, wọ́n kó wọn. Ẹ̀yin ìjọba sì ń campaign, ẹ̀ ń campaign 2027 nípínlẹ̀ Èkìtì. Wọ́n kó àwọn ọmọ àti àwọn tó wájẹ́ wọn á ṣẹ̀sìn ní ṣọ́ọ̀ṣì ní ìdá ẹ̀dá oníyọ̀. A sì ń campaign 2027 báwo gómìnà, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ sí rep, tẹ́ ẹ̀ lọ senate, ah, Ọlọ́run dá fún yín o. Ẹ̀yin olóṣèlú ẹ̀ láàánú, ẹ̀ ní àánú kọ́bọ̀, ẹ ti bẹ́ṣù múlẹ̀ jù, ẹ ti bá àwọn tó pọ̀ burú múlẹ̀ jù, pé ẹ̀jẹ̀ èèyàn ní ìkankan lójú yín. Ọ̀dà tí wọ́n mọ̀ pé Ọlọ́run kó ayọ̀ ilẹ̀ tí rí o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká mọ̀ tó bá wà lọ́kàn tí ẹ̀yin ìjọba wa ń bẹ̀ yín síbẹ̀ náà tún bẹ̀ yín ni. Abẹ́ òṣìkà kò jalè rí lè gbé ni. Abẹ́ yín ìjọba, àwọn ọmọ tí ń bẹ nígbèkùn ẹ lọ gba àwọn ẹgbọ́n nǹkan táwọn màmá yẹn sọ, ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, tó sì ń gbèyàn wọn láàánú wọn tí ẹ̀wọ́ kán lọ gbọ́ ọmọ gómìnà, kán lọ gbọ́ ọmọ mínísítà, kán lọ gbọ́ ọmọ kọmíṣánná. Àwọn ara àwọn ọmọ tẹ́pọ̀ kò rí jẹ kò rí mọ́tò lọ ń kó tọ́ ó kò sọ wọ́n yín o. Sunday Igboho, Ọlọ́run fún ọ ṣe o, ọlọ́ọ̀bọ ṣe o pẹ̀lú ẹkùn ẹ̀yin náà kí lápò kan Àmọ̀tẹ́kùn, gbogbo ẹkùn ẹkùn ni ẹ̀yin ẹkùn ẹ̀dá síta o. Gani Adams rẹ̀ ẹ̀nà kankan fún ẹ má kankan fún lábẹ́ yàrá ẹ̀ní ẹ̀ jáde. Àwíṣe Sunday àbájá gílé gbọdọ̀ kọ́tẹ́ mi jẹ́ àwíṣe tàgẹ́rẹ́ yìí kankan fún pèpèrè mọ́dójúdó ọ̀gán mọ́dùwà. Ẹ bá mi subscribe sí Díngí Oòduà TV, ẹ like, ẹ share, ẹ comment, ẹ jọ́ lọ fà kó kàn wọ́n lára. Ẹ ṣe mo dúpẹ́ o. Olúwa ló gbọ́n, àwa ẹ̀dá àgọ́wọ́ pọ̀ eré o.
Ìwé ìròyìn Díngí Oòduà.